Koiki Media, bringing the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí, èní ní ọjọ́ kejì nínú oṣù kẹfà ọdún year 2025. Ẹ̀gẹ́ wa ní tí a ti gbẹ́ tán gẹ́gẹ́ bá ṣe sọ fún yín láàárọ̀. Ẹ̀rí ń sìn, òní a ti gbẹ́ tán sìn, tá ti kó jọ sí ibi kan. Ẹ̀rí ń sìn, rí ẹ̀gẹ́ wa, rí nǹkan tá produce. Kò pé ọdún kan tá fi gbin ẹ̀gẹ́ yìí o. Kò pé ọdún kan. Ẹ̀rí, ẹ wò kan, ẹ wò ẹ̀gẹ́. Ẹ̀rí, ẹ rí pé ilẹ̀ wa, ilẹ̀ ọlọ́ràá ni, ilẹ̀ tó dá. Òun la fi ní pé kẹ́ jẹ́ ká gba ilẹ̀ wa o. Ẹ já fi ibi tí a ti gbẹ́ ẹ̀gẹ́ náà, ẹ já fi wọn ẹ̀yin ará ilé. Ẹ rí ìwọ̀nba ibi kékeré tá ti gbin gbẹ, kò jù báyìí náà lọ, kò jù báyìí lọ. Ìwọ̀nba ibi tá ti gbẹ ní o, ẹ rí bẹ́ẹ̀. Ẹ rí nǹkan tá mú síta. Òun la fi sọ pé kẹ́ jẹ́ ká máa lọlé wa, kí àgbẹ̀ lè wà nínú àlàáfíà, kí àgbẹ̀ lè wà nínú owó àti ọrọ̀, kí ohun kan àlùmọ́nì wa, a máa pèsè oúnjẹ fún ara wa, kí nǹkan àlùmọ́nì wa kó lè gbé pẹ́ẹ́lí sí. The best country in the whole world, tí a bá gba ìlú wa, between 20 years, a máa lé China bá, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọpọlọ tí Ọlọ́run bá jogún fún wa àti àwọn nǹkan àlùmọ́nì tọ́lọ́run bá dá sórí ilẹ̀ wa. Ilẹ̀ náà tó wá jẹ́ ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó dá. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep.